Torí èmi gan tí mo kàn jẹ́ alárinà, wàá dúró owó tó kó fún mi lórí ibú tó gbé sílé tó ń pè ní sọlọ síyàn gidi ní máa ń jẹ́ sọlọ, yóò fún ọ ní ₦200 láàárọ̀, ₦100 lọ́sàn-án, tí ó yẹ kó rí bẹ́ẹ̀.
Sọ ló nífẹ̀ẹ́.
Òun ni olópin rẹ̀ lọ́kọ̀.
Solution lélẹ̀ níwájú rẹ̀ yìí.
Ṣé ẹ mọ̀ pé àwa mẹ́tẹ̀ẹ̀ta yìí àti di awo?
Àwọn kan ojú báyìí.
Tíyàwó tèmi lọ, ẹ mọ̀ gbọ́ bìrìbìrì, ó lọ síbi tó wà very important tí ò gbúdọ̀ mọ́ lọ, tó wá jíjẹ mímu as ìyàwó ilé tó wà responsible tí ẹ ó wà lọ, torí látìgbà tèmi àti ẹ ti fẹ́ra wa, bá ṣe ń ṣera wa nù.
Jésù náà ké nínú Báíbù, àsìkò gbé tíyín náà ló tó yìí.
Ọmọ tó ọmú wá ní ti ń ká mọ́ mi. Díje kámọ̀ kámọ̀.
Ayi Marufu, mo gbé ìyàwó tèmi, àbí ẹ̀yìn kan ni mo wò lọ́kàn yìí, ẹ méjì méjì, àbí ní ìwọ ọmọ tí mo rò pé gbọ́ lọ gbọ́ jíjẹ àti mímu wá ibi lọ wà. Ó ti yé mi.
Má tẹ̀lé mi lórí ọ.
Orí ẹ̀ burú. Àwọn tó ń jẹṣẹ́ ni.
Káàbọ̀ gbéra lẹ̀.
A ní kó jókòó ná, ẹ jókòó.
Ẹ wo bàbá yìí tí mo bá wà kò ń sọ̀rọ̀ jòkó. Só ti yé yín, ọ̀rọ̀ bínú ni mo bá wà, ọ̀rọ̀ Mọ̀rúfù ni mo fi wá fẹ́ jọ ẹ̀sùn yín o.
Mọ̀rúfù?
Yes, ẹ jọ ẹ kàn wo, ṣé èmi náà kéré nílùú yìí ni tí Mọ̀rúfù ó fi mọ kí ìyàwó tèmi mọ́lẹ̀, ìyàwó tèmi?
Wọ́n ń jà.
Wọ́n hàn jásẹ̀. A ní Mọ̀rúfù ń bá ìyàwó mi wí, ó ń bá ìyàwó mi wí ní pàápàá, tó jẹ́ pé ríngì tó tíyàwó mi ò lò fún mi rí láyé, ọ̀dọ̀ Mọ̀rúfù ló ti lò. Má wò pé wọ́n dẹ̀ ní tìlú bá wà tí ò bá lórí, ìlú yẹn máa dàrú ni. Èmi mo mọ tí mo lè ṣe o, àmọ́ mo wò pé ó ń déwájú, ó ń dẹjọ́, ó ń dẹ́yìn, ó ń dasọ̀ ni mo sì kọ́kọ́ wá fẹjọ́ sùn yìí. Ah, ẹ̀yin náà ṣeun.
Ṣé Mọ̀rúfù kan náà, Mọ̀rúfù àtàrí?
Ẹ bàbá balẹ̀, kí là ń sọ? Ẹ kò sí nǹkan tó kẹ́mi pẹ̀lú atari o, kò bá jẹ́ ata àjọsìn, kò bá jẹ́ ata burúkú, kẹ́yìn ọmọ sọ pé torí pé òun jẹ́ olórí ọ̀dọ́ lọ́dọ̀ àwọn wo ni ẹ.
Ok, sórí ẹjọ́ tó rò sílẹ̀ yìí, ìkà kọ́ ló máa rojọ́, ìkà kọ́ ló máa dáa.
Torí mo mọ̀ pé nílàkàì ló jẹun wá bá yín.
Now, àwọn àgbàlagbà, àwọn mọ́ní, bàbá mọ́nímọ́ní, bàbá mọ̀yànmọ̀yàn, wọ́n ní tá a bá rí obìnrin tí ọkùnrin kan ń bá lájọṣepọ̀ tó jẹ́ ìyàwó ilé, wọ́n ní ọkùnrin yẹn, wọ́n ní kò jẹ̀bi, wọ́n ní ìyàwó èèyàn ní kí èèyàn kìlọ̀ fún pé ìyàwó yẹn ló máa jó nírìn kùnrin, onírìn òṣì.
Ẹ bàbá balẹ̀, ẹ má bínú o, àbúrò mi kọ́ ni mo sọ pé Mọ̀rúfù bá wí o, kò ń ṣe ìyá mi, even though kò jẹ́ ìyá mi, mo lè ní bóyá ìyá mi ló rìnrìn kùnrin, ìyàwó ilé mi mò ń sọ o.
Ẹ ò jẹ́ ń délẹ̀ wá jẹ́ ẹ ṣáà ti sọ tọ̀dọ̀ ẹ, ṣé wọ́n lè fẹ́ dájọ́ fúnra rẹ̀?
Irọ́, torí ẹ̀ mo ṣe kẹjọ wá bì.
So tí ìbá ṣe pé ìyàwó ẹ̀ náà jó nírìn kùnrin kan tí rìn ẹ̀ ò mọ́, ó ṣáà níbi tó place ẹ̀ sí, kí ló ń ṣèdí bàlàbàlà kiri jù ní bàlàbàlà tó fi dọ́dọ̀ Mọ̀rúfù? Ibẹ̀ yẹn ni kókó kọjá kájọ ṣàkíyèsí ẹ̀. Tẹ́yìn ò bá rìnrìn mùṣẹ̀mùṣẹ̀, wọn ní fi ìwà bàṣàbàṣà, wọn ní fi lọ.
Ẹ bàbá balẹ̀, ẹ má bínú o, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí o. Ẹ torí ibi tó bá ti yẹ kéèyàn bá ọgbọ́n, tó wá ti ń di pé èèyàn kàn fi style bá àgọ́ ń bẹ̀, ó máa ń fẹ́ mọ́, ó máa ń dùn yàn gan. Ó ní bí mo ti bá yàwó mi lọ́dọ̀ Mọ̀rúfù ẹ̀.
Bàbá ẹ̀ gọ̀.
Kí ló ṣẹlẹ̀?
Ṣé èmi ni wọ́n ń bá ọgbọ́n bá a gọ̀? Ó gọ̀, ó sọ ló. Gígọ̀ tí máa ń gbọ́ pé àwọn sológọ̀ sológọ̀ sológọ̀, mi mọ̀ pé gígọ̀ ọ̀tọ̀ ní o tún gọ̀ ọ̀rọ̀ ẹgọ̀ ọ̀rọ̀ sísọ náà. Yes, from time láti kékeré mi ti máa ń gbọ́ pé táwọn fi lè pè ọ́ sóló báyìí, èèyàn tó rí tí ò ní làákàyè ló ń jẹ́ sóló ẹ̀ sóló.
Ẹ jọ, nǹkan tẹ̀ ń sọ ò yé mi, torí ọ̀rọ̀ Mọ̀rúfù ni mò ń sọ.
Now, sórí Yorùbá sọ pé ìdálù ni ìṣèlú. Bí mo ṣe máa dá ẹjọ́ yẹn ni, tó bá tẹ́ ẹ lọ́rùn kó gbà, tí ó bá tẹ́ ẹ lọ́rùn kó fi ádà kó fìlú yìí lẹ̀. Now, ìyàwó ẹ̀ ni kò try láti caution. Nǹkan tí Mọ̀rúfù ṣe yẹn, kí ni ká ṣe sí? Ṣé ká pa Mọ̀rúfù tó ló báyàwó ẹ̀ lájọṣepọ̀ ni? Olóyè ni Mọ̀rúfù, ẹ̀ràn ọba ló fi iṣu ọba jẹ ni aṣọ olóyè yìí kan move anyhow.
Ẹ jọ bàbá ẹlẹ́ran, ẹ ṣe ẹ mọ nǹkan tẹ̀ ń sọ lẹ́nu sa? Ẹ ó jẹ́ olóyè, bóyá kí n ṣe sápò ẹ̀ fún yín kẹ́ lè mọ̀. Ó dàbí bẹ́ẹ̀ ṣe bẹ́yìn ṣe jẹ́ balẹ̀ yìí nìsín kẹ́kàn bẹ́mi àti àwọn ìyá yín, kì í sàwọn ìyá tán bí yín o, Àwọn ìyàwó tọ̀dọ̀ yín.
Olórí.
Ẹ̀hẹ́, kẹ́ wá bá mi pé mò ń bá wọn wí lọ́wọ́, ẹjọ́ kí lẹ fẹ́ dá?
Níjọ́ tí irú ẹ̀mí burúkú yẹn tó bá fi wọnú ẹ̀ pé o fẹ́ gorí olórí, olórí, wọ́n máa change soundtrack yẹn.
Ẹ́.
Tọ́pẹ́ Àlàbí ni wọ́n wá ò fẹ́ kó lọ, ìwọ gan kọ́ ló máa gbọ́, ọ̀nà ẹ ti jìn, ẹ ti lọ. Bẹ́ẹ̀ ni.
Ẹ bó ṣe ń lọ nìyẹn.
Yes.
Ẹ tí o bá tèmi lọ́rùn kémi kúrò nílùú yá.
Bẹ́ẹ̀ ni.
Ẹjọ́ tẹ fẹ́ dánù.
Bẹ́ẹ̀ ni. Ẹjọ́ tí fẹ́ dá nìyẹn.
Mo like ẹjọ́ tí ẹ dá, àmọ́ ẹ wá jẹ́ kí n sọ nǹkan fún yín, bàbá balẹ̀. Sẹ́rí nǹkan tí Mọ̀rúfù ṣe yẹn, nǹkan tẹ́mi náà máa ṣe ẹ, àwọn èèyàn tí máa bá wí wọ́n máa pọ̀. Tí n bá báyàn wí títí tí mo bóbìnrin wí tó sú mi, màá bọ́kùnrin náà wí.
Ó dáa.
Máa bẹ́ẹ̀ràn lù yìí wí.
Ó dáa.
Tí n bá rí ẹ díẹ̀, mo lè mú wọ kọ́nà, máa bá anybody wí káàkiri. Ẹjọ́ lẹ dá yẹn.
Ọ̀rọ̀ ẹ̀
Ẹjọ́ lẹ dá yẹn, ẹ lè gbádé.
Ọ̀rọ̀ ẹ̀ ń ṣojú lásán mọ́. Màá gbé adéwọ̀ ìlú, ojú ẹ̀ ló máa ṣe. I will be the first gbadéwọ̀lú of ìlú táwa yìí.
Sẹ́rí nǹkan tẹ́ wá sọ yìí?
Bẹ́ẹ̀ni.
Èmi àti Mọ̀rúfù a ṣe kẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà ni. Ẹ má wọrí. Olóyè olóyè olórí burúkú tó já, mo ti gbọ́, Ọlọ́run sì ó parí tí n bá fún un ní làárí, ẹ máa rí.
Olórí burúkú náà ni Mọ̀rúfù yìí báyìí. Àmọ́ ẹ̀dùn, kí ni Mọ̀rúfù náà fẹ́ sọ̀rọ̀ ẹ̀ dì báyìí torí Ọlọ́run? Ó tún ti dọ́dọ̀ ìyàwó eléyìí náà. Mọ̀rúfù, má túlù mọ́ mi lórí náà. Ẹ̀yin onílẹ̀, ẹ̀yin dà, ẹ jáde, ẹ bá ń pa bọ̀bọ̀ yìí. Ẹ̀yin tó ẹ̀yin ìlú, ẹ jáde, ẹ̀yin àjọ̀nú ìlú yẹn jáde, òṣàlù yẹn bá ń pa Mọ̀rúfù, ẹ fatara lójú.
Ẹjọ Akérèlé, sọ nǹkan tó ń sọ fún mi, kí ló wá pè mí fún eléyìí fún?
A ní kó ní sùúrù, ọmọ yìí ti wá bá mi nísìn. Ṣé gbàmígbàmí là ń gbà, àìgbàmí sẹ̀mí rò ó ti dé, mo sì ń bí ọ dáríjì.
Kí n dáríjì ta ni? Ọ̀dà ẹ̀ bóyá kẹjọ máa sọ ní tó bá fẹ́.
Ìwọ náà, kí ni rí, kí ló dé tó fi máa ṣerú mistake bẹ́ẹ̀?
Mi kò yé mi náà. Ẹ wo, ó kàn ní kásẹ̀, mo kásẹ̀, gbẹ̀kọ́, mo gbẹ̀kọ́, kò yé mi, kò jọ rújúrújú. Àtìgbà tó sì ti kúrò lé, mo ti di lonely at the top, gbẹgbẹrẹgbẹrẹgbẹ.
Ẹ wo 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 sọlọ, bó ṣe di lólì yẹn, ìwọ náà wàá jẹ́ kó yẹ pé wọ́n ti gé àṣà kẹ́lẹ́ tí lọ, wọ́n ti gé etí tèmi gan lọ, èmi gan ò gbọ́n kankan mọ́. So bóyá kóun kúrò nílé kẹ́mi tó wálé, bí bẹ́ẹ̀ kọ́, èmi ò lè padà sílé yẹn mọ́ o. So tó bá jẹ́ pé dandan dandan ìsí force by force, láì jẹ́ sẹ́mi àti ẹ̀rì bí àbámúlẹ̀ ṣé bá múlẹ̀ mọ́lẹ̀, ó dà múlẹ̀ torí ẹ̀ para mi. Ẹ̀ ń gbà tí o bá rí mi láyé mọ́ yóò sàṣàyè.
Ẹ gbogbo ẹgbẹ́ ìjọkọ̀ para yìí.
Sọlọ pé ní sùúrù.
Olórí ibú mọ̀ lọ́rẹ́ mi o, ah, olòṣì ọmọ báyẹn rẹ̀ ṣe sá málámálá mọ́lẹ̀ lẹ́bi ilẹ̀ Gálílì.
Para mi torí ọ̀rọ̀ tó wà lẹ̀.
kò mọ̀ ní yẹ o.
Irú advice òsì wo ni wọn náà lọ ń gbọ́ pé èèyàn ọkọlù.
Sẹ́mi tí o bá rí mi láyé kò ní wá mi kiri.
Ẹni sùúrù, ẹ ṣáàjì ká yanjú kí ni àmẹ́kẹ́bílẹ̀ ẹ, àwọn olórí wa náà ló tún dé.
Ẹ kó àpérò.
Àṣàpérò, à ń jà ni o.
Ẹ ń jà.
Ọlọ́ngbọ́n.
Nílùú tó lọ́ba tó níjoyè, ẹ ń jà ń ta gbangba.
Ẹ jọ bàbá balẹ̀, tẹ bá ti lọ, bóyá kẹ́ máa lọ, àwọn tó pè yín ni o. Só ti yé yín, ẹ má máa sọ fún mi pé ìlú tó lọ́ba tó níjòyè ń bímọ o.
A níjòyè.
Ìjòyè wo?
Wọ́n ti pààrọ̀ baálẹ̀ ìlú yìí ni, àbí ọ̀rọ̀ òṣìwò ló ń sọ lẹ́nu?
Ẹ̀yin náà ní sùúrù. Ilẹ̀kẹ̀ ọ̀run yín gan ti tóbi jù láìsí àwọn ọba àrìsà, ẹ ní sùúrù.
Àwọn tó ló lẹ̀kẹ̀ tó jù yìí lọ gan, ọba wa tó jẹ́ ọba àjàfó gan tí kádé pẹ́ lórí sẹ́ẹ̀nì ni wọ́n lò tó gùn tó yìí, kó ń ṣe lẹ̀kẹ̀. Èèyàn lè wá lọ gbá lẹ̀kẹ̀ lọ́dọ̀ yà go sport kéèyàn máa fi àlè mọ́ wa nùlù.
Ẹ bẹ́ẹ̀ ni, góòdì làwọn èèyàn lò, wọ́n lò lẹ̀kẹ̀.
Ṣé bẹ́ẹ̀ yín lẹ pè mí tí mo fi wá nìsín?
Ẹ má bínú, ẹ dákun, irọ́ tí mo ń tẹ́ sọ.
Àánú yín ṣe mí.
Irọ́, mo fẹ́ jẹ́ kí n kọ́kọ́ yẹ tí ó mọ̀. Anytime tó bá ti rí olóyè, ó lè lọ ra lẹ̀kẹ̀ lọ́dọ̀ àwọn yíbò tó ń kiri. Má wọ̀rí, má wò bí tó ti ra, olóyè lólóyè jẹ.
Bẹ́ẹ̀ náà ẹ wẹ̀ bẹ́ẹ̀ bá tiẹ̀ ní respect nǹkan kó tiẹ̀ yẹ kẹ́ respect àǹkárá wọn yìí, sàǹkárá gan ni àbí léèsì? Òun ló dàbí Táyé Sẹ́wù Sàgárì. Daddy, excuse, kò yé mi náà.
Orí ẹ ò pé à ń bọ̀ bẹ̀bẹ̀.
Wọ́n fọ́ọ̀sì mi ni.
Ẹ mọ tó ṣẹlẹ̀, ọ̀rọ̀ ilé ìyàwó sọlú ọ̀rẹ́ mi tí kínní lọ́nà wèrè olòṣì tó pèrè látàrí, a máa sọ di kúkú nùkú. Ọlọ́run ẹ bẹ kí wọn tí wàá bá fọ ọ̀rẹ́ rí, ọmọ yóò stop ẹ̀ now. Ọ̀rẹ́ mi ti fẹ́ parẹ́ lórí ọ̀rọ̀ ẹ̀ báyìí.
Ìyẹn òun.
Ẹ bàbá balẹ̀, ẹ má sọ pé yẹn òun ṣé ti gbàgbé ni? Ṣé ń gbà tọrọ yẹn ṣẹlẹ̀, ṣé mi wá bá yín lé ni tẹ́ ẹ sọ pé Mọ̀rúfù ẹ olóyè ni, ipe tí o bá tẹ́ mi lọ́rùn, bóyá kémi kó lu yìí, mi ò wá ọ̀dà, mi ò kó lu yìí mọ́, máa para mi ni, máa kó láyé ni.
Olúwa ṣeun, Olúwa ṣeun.
Kọ́mọ kùkìrì ìwọ dá wà lálẹ́
Ẹ̀yin bàbá wa.
Ẹ wo.
Ẹ̀yin ẹ ṣe ṣe rí, Ọlọ́run á jẹ́ kí ìlú Ìkó túbọ̀ tòrò.
Tẹ́ ẹ bá jẹ́.
Irùngbọ̀n yìí, nígbà tá a wà ní kékeré tí wọ́n máa ń ṣe àwọn tẹlifíṣàn àwòrò àwòrò, Èmi rò pé àwòrò ní ẹ̀yìn mánu tó máa ń kí ọmọ àwòrò gún àlejò wádò mo rò pé ah.
Ẹ gbà mí kí n bá lẹ̀ sọ.
Irọ́, ọ̀dọ̀ Ajóbíewé náà ti ṣe freedom kan tó jà ìbálẹ̀.
Sáwòrò kọlà.
Ok.
Ẹ wá bẹ̀rẹ̀ sọ tẹ bá fẹ́ sọ torí ẹ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ nísìnyí kọ́lá ọ̀làwùyé mi ò fẹ́ gbogbo orúkọ ní báyìí o.
Ẹ ṣe ṣé ẹ rí kọ́lọ́n kó ṣàánú fún wa. Òótọ́ ọ̀rọ̀ korò, àmọ́ position tí mo wà yìí yóò gbọ́dọ̀ má sọ.
Ẹ jọ, bàbá Gébù, kẹ́ tó sọ̀rọ̀, ẹ mọ̀rọ̀ tẹ́ máa sọ o, ká tó mọ yín lọ́rùn pin.
Béèyàn bá dirú ọrùn wa mú, àwọn alálẹ̀ ló máa pẹni náà, wọ́n máa gbọ́rùn lọ́wọ́ ẹ̀.
Ok, èmi ò mọ̀ pé àwọn alálẹ̀ ọ̀dọ̀ yín wọ́n ti di ayé assassin tán pààyàn kiri.
Ṣé ẹrẹ́jọ́ tí mo dá fóun jọ tó wá, mo fẹ́ tún ẹjọ́ ń dá lójú yín nísìn, kẹ́ ẹ bá wa fi làákàyè tẹ̀lé tọ́lọ́run bá jẹ́ kẹ́ ẹ ní. Ṣé ẹ rí nígbà tó wá bá mi, ó níyàwó òun o pẹ́pẹ́ sí Mọ̀rúfù àtàrí wọn jọ ń lájọṣepọ̀. Mo ní káwa tó dáyé ni àwọn baba ńlá wa ti ń sọ pé ẹ̀yìn ẹni bá kíni lóbìnrin mọ́lẹ̀ ò jẹ̀bi, aya yín ni ẹ kìlọ̀ fún.
Sẹ́jọ́ nù.
Torí pé ẹni tá à ń sọ yìí kò sáà wá lè tọ̀dọ̀ tiẹ̀, ilé ẹ̀ ló wà, òun lòún ṣèdí bàlàbàlà ṣèdí bòlòbòlò tó lọ sọ́dọ̀ tiẹ̀.
Bí orin Òbésèré, ṣèdí bàlàbàlà ṣèdí bòlòbòlò.
Nígbà tó wá tí òun wá tóun wá rúngi tó rúngi mójúbọ, gbogbo ẹ̀ náà ó máa fara mọ́ ni. Tí wọ́n bá wá lọ tó lọ sọ́dọ̀ irú Mọ̀rúfù yẹn, tó bá jẹ́ èèyàn tó mọ̀wé, it is called trespasses láti lọ káyàn mọ́lé. They will even charge you for trespasses torí pé o lọ bá a nílé.
Ẹjọ́ sẹ́jọ́ nìyẹn.
Ẹ ṣé.
Ẹ̀yin ọ̀run ìyàwó mi, ẹ sọ pé wọ́n tún máa ṣáàjì mi.
Ẹ ṣe, nígbà tí wàá fẹ́ parí ẹ̀.
Balẹ̀ ẹ̀ tọ́ ní balẹ̀ rárá.
Eléyìí tí mo wá ń ká mọ́ yín lẹ́nu oró, mo ti ń bọ̀, mo tún sọ lójú mi bó ń ṣe wà yìí, tí wọ́n bá ṣe kíni kan, òun fẹ́ kú. Ẹ jọ, please, ẹ jọ, ẹ jẹ́ ó kú.
For what?
Ah!
Kájẹ́ kéèyàn kú fọ́ kí fún kíni? Ṣé fẹ́ jòkó ẹ̀ ni?
Ṣé ẹ rí? Ẹni bá torí ẹ̀ lẹ̀kú, igba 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 àwọn èèyàn ó máa kọjá ń bi sàárì ẹ̀ báyìí. Nǹkan kan ṣẹlẹ̀ lójú mi rí, let me take you back. Ní àdúgbò kan tí mò ń gbé kí n tó di baálẹ̀ yìí, ẹnìkan ó máa léyàwó ẹ̀ kiri, sọ lọ́wọ́ sọ lẹ́sẹ̀. Nígbà tó sáà yà ṣe wọ́n plan ẹ̀, wọ́n pa. Nígbà tí màá yẹn kú, tẹ́ni ẹ bá fẹ́ wá bá yàwó ẹ̀ nínú ilé tó jìṣẹ́ jìyà lé lórí, tó bá fẹ́ wá rún ìyàwó ẹ̀ mọ́nú ilé yẹn, orí sàárè máa yẹn tó níwájú ta ni ẹ sin sí, orí ẹ̀ ló máa kọ́kọ́ jókòó lé wọn, á kọ́kọ́ ṣeré kọlura wọn, kí ìsìnkan wèrè ò gbọ́dọ̀ sọ̀rọ̀ níbi tó wà.
Wọ́n á dì
Wọ́n máa tó pa
Ẹ jọ, bàbá balẹ̀, nǹkan tẹ́ ń try láti sọ ni pé tẹ́ ń bá lọ kú lórí sàárè mi, wọ́n máa ṣe sọ́tẹ̀sì mẹ́.
Ah! Wọ́n máa ṣe long rest.
Bàbá ọlọsí, bàbá yìí, ẹ ti wó mi ayé, ẹ ti kọ́ mi ayé pa.
Ẹ ṣe, ẹ ṣe.
Ọlọ́ngọ́.
Ṣe wá rí final wọn pó fẹ́ kú yẹn, ẹ jọ sá, á ti pọ̀ ju. Ìjọba ò lè tèkè gbogbo wa. Ikú kan ló máa pẹ̀dá àwọn tó ti kúkú omi ti lọ, ikú mọ́tò, ikú iná, ẹ jẹ́ káwọn náà kúkú obìnrin. Ẹ máa lọ.
Bàbá balẹ̀, ẹ yẹ lóye.
Gbogbo èèyàn tó bá wá dárin a ò fẹ́ kó o lọ, wọn ò ní jèrè, because as far as I'm concerned, mo yàn dá ẹ.
Ṣebí ẹ tọ́ ní balẹ̀.
Olùsí.
So èmi ní balẹ̀ ń ro kúrò.
Ṣé balẹ̀
Sọ pé balẹ̀ fi kúrò ẹ̀mí.
Olùsí baálẹ̀ mi.
Ayé sọ tí ní tó dálẹ̀.
A máa impeach ẹ.
Ẹ lọ balẹ̀ fún nǹkan tẹ̀ tó wá sọ yẹn, èmi ni mo ní mo fẹ́ kú tẹ́lẹ̀, mi ò kú mọ́.
Baálẹ̀ òsì. Wo bí.
Ọ̀dà mi ò kú mọ́.
Inú mi dùn.
Wọ́n máa ṣe sọ́trẹ̀s lórí sáré tèmi.
Inú mi dùn pé.
Tí ayi tó bá dẹ̀wò kí n ti kú, tí bá fún wa àti ọkùnrin, tí bá fún yín ládìí.
Inú mi dùn kò Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, inú mi dùn kò change.
Báwo ni ẹ wọ́n láti pọ̀ Akérèlé sọ̀gbọ́n ni balẹ̀ sọ pé àti pọ̀ jù, ṣé balẹ̀ lélẹ́yìí?
Inú mi dùn kò change mind ẹ. Ohun tó ń tà lásọ ni pé téèyàn bá torí obìnrin kú, ẹgbẹẹgbẹ̀rún ó máa kọjá níbi sàárè èèyàn. Má kú torí ẹ̀. Sórí lè ohun tí ó ṣe ló ṣe.
Ẹ Ok.
Ohun tí ó ṣe ìyá àbẹ̀ta tó bí bẹ̀tá lẹ̀ tán ti tún gbin ohun tí nǹkan mi sì wà nù.
Bàbá balẹ̀, fún tẹ́ sọ yìí. Bàbá balẹ̀, fún tẹ́ ṣe yìí, kẹ́ ẹ parẹ́.
Kí ni? Kọ́ ó ti parí.
Kẹ́ ẹ kíni?
Ọ̀rẹ́ jẹ́ ọmọ.
Ó dà, èmi ò tiẹ̀ tún bínú sọ ọmọ bàbá balẹ̀ gan ni mò ń bínú. Bàbá balẹ̀ sọ pé ẹ ipe àti pọ̀ jù, bàbá balẹ̀, kẹ́ ẹ parẹ́.
Ó ti parẹ́.
Bó ti wà ṣe wà yẹn, mi máa bó snake fún yín.
Ọ̀yà bó ti irọ́ a máa fi tírèènì pa.
Snake máa tó ó máa sáyìn lójú
Tírèènì pa.
Máa bó tírèènì
Ọ̀yà, kọjú sí ìyàwó ẹ̀, kọjú sí ìyàwó ẹ̀, sáàjẹ.
Bàbá balẹ̀ ní kẹ́mi parẹ́.
Ìwọ náà sáwèrè.
Ẹ bàbá balẹ̀, kẹ́yìn náà parẹ́.
Sáwèrè gbàgbé èèyàn o ti gbàgbé.
Bí wọ́n ṣe kó wọn àti Mọ̀rúfù kò lọ ní kí tòun.
A máa pé pa Mọ̀rúfù ni èmi àti ẹ, a máa gather together, a máa pa Mọ̀rúfù dànù, òun kẹ àtàrí.
A máa fi ṣe group kíni, a máa dé.
Ṣé ká sí WhatsApp group fún?
Kí ló tún ṣẹlẹ̀ báyìí? Ẹ kí ló dé tẹ̀ ń ṣe báyìí? Kí ni máa ṣàwọn èèyàn tá a máa ń sọ̀rọ̀ àná di bá mi báyìí? Ikò ṣé ń tá a jọ sọ̀rọ̀, mo ti pè ọ́ lórí fóònù, ẹ sì wá tún jókòó sílẹ̀ ń bí.
Kí ló ṣẹlẹ̀ bí ti báwo?
Ẹ wá ṣẹ́gun pé ẹ kò lè pè wá pé ká lọ dàbí kan rú. Ẹ wá, ta là ń lé, ta ló ń bọ̀, ta ló fẹ́ dá padà? Ibo là ń lọ gangan gangan? Aláyé, kí ló ṣẹlẹ̀ gangan bí tá à ń lọ? Ẹ jẹ́ ká mọ̀.
Ṣé bí torí ìjàngbọ̀n lọ́lọ́run ṣe dẹ́yìn? Àbí ìjàngbọ̀n wá délẹ̀ tán, ṣé ẹ jẹ́ àjọ lọ fàjàngbọ̀n yìí nà á? Mo ti sọ fún yín pé yóò yọ nǹkan o.
Àwa ní mẹ́ta fẹ́ lọ kọlù ká tó kọlù. Ta lẹ́ni tó ṣẹ́yìn gangan gangan?
Ọ̀dà olórí ibú kan ni, èmi ò mọ tó gbé tí ń jó lọ́wọ́ o. Ó mú ìyàwó ọ̀rẹ́ mi, ó sì mú ọgbà náà. Ohun tó wá jẹ́ kó dùn èmi gangan ni pé ó ti ṣe é Fèmí gan rí. Mo fi yàn síbì kan kó máa tajà, ó sì lé. Èmi ti gbowó lọ́wọ́ yìí, ó sì léyìn kú mẹ́. Mo tún lọ sọ fún baálẹ̀, baálẹ̀ kan tó wà lẹ́yìn ẹ̀. Mo forúkọ bo Mọ̀rúfù Àtàrí láṣìírí.
Ta lè pè?
Mọ̀rúfù Àtàrí.
Ṣé kò ṣe bọ̀bọ̀ lórí burúkú yẹn?
Sórí Mọ̀rúfù yẹn, mo ti ń wá tipẹ́ bàbá, mo ti ń wá tipẹ́. Òun rántí ijọ́ tí mo ní mo lọ club tí mo gbọ́ ọmọ wọn jú tó dẹ̀ wá gbé ọmọ tó gbé kó wájú mi. Àtijọ́ yẹn mo ti mí yẹn, ó dà pé èní ìlọ́jọ́ ìyá ẹ̀ pé.
Ikọ̀ ó ti gbà wípé mo ló ti fọ́kọ̀pù ńgbà yẹn náà ni tó ṣe yamayama ńgbà yẹn. Tábà tí fọ́kọ̀ bọ̀bọ̀ yìí na fọ́kọ̀pù wàhálà ẹ̀. Ẹ ká tí fọ́kọ̀ bọ̀bọ̀ kó mọ̀ pé kó ṣe wèrè wà ńlẹ̀ gidi gan kó mọ̀.
Bó ṣe wà yẹn, tẹ́ ẹ̀ bá tí ti fọ́kọ̀pù rẹ̀, yóò máa fọ́kọ̀pù sí ni.
A máa kó mọ́ pé mi ikọ̀ ló ń pè mí.
Ó yá, ikọ̀.
Ibi tọ́mọ ikọ̀ bá dẹ̀ wọ̀ wọ́n bí ìyá wọn rí, màá kó gbogbo ọpọlọ ìyá ẹ̀ lọ.
Ikọ̀.
Ẹ jẹ́ mọ́ lọ.
Ikọ̀.
Ọlọ́run ní péré fún un.
Àtàrẹ.
Ayé ẹ máa bàjẹ́ níbo.
Àtàrẹ. Màrúfù ẹlẹ́ẹ̀kejì rẹ̀ rèé o. Tí n bá ti pè ọ́ lẹ́ẹ̀kẹta, tó o bá ti dáhùn, ṣé bí Màrúfù Àtàrẹ ló ń jẹ́? Lọ́tòní lọ, ó ti di Màrúfù Orógbó. Màrúfù.
Aláyẹ má jà yín láàmú, kò lè bọ́ táwọn bí ìyá ẹ̀ rẹ̀ tó mọ̀ pé mi kò wá ta, máa ṣe nǹkan tó pọ̀ fún un.
Ikú dẹ̀ máa pa àyè.
Àlàyé lè ti gbẹ̀ǹkulé sára bí wọ́n ṣe ń wò ó yìí o.
Olùsí ó ti rẹ̀ kò jáde, ó yẹ fọ́ gbogbo gíláàsì, ẹ fọ́ gíláàsì dá.
Ìwọ bàbá ẹ̀ tún ni.
Èmi ni.
Ìwọ ká ní wọ́n ní wọ́n máa ń lo paracetamol tí ìbọn bá ti síkì.
Irọ́ ń gbọ́ jẹ́ pé báàgì náà ni mò ń gbé. Orí ò pé.
Àwọn òde.
Èmi ni, èmi Akérèlé, ọkùnrin mẹ́ta tó gbóná gbẹngbẹng bí ẹlẹ́gùn sàpànà sàpànà gbóná, ẹlẹ́gùn ẹ̀ ló gbóná. Èmi mo wá bá sórí gbogbo wàhálà tó ti fanu lù yìí, máa dẹ́kun fún ọ lẹ́nu. Ó tún mú ìyàwó ọ̀rẹ́ tèmi ìwọ́là àbí kíní tó fi là ó parí iṣẹ́ lónìí o, wọ́n máa bẹ̀ dànù.
Àlàyé ẹ tẹ̀ kọ́kọ́ ńlá kí ni wọ́n lè.
Má tún.
Bàbá kọjá bí tó wà ń gbọ́dọ̀ gbé ọ, orí rẹ fẹ́ burú sá.
Ìwọ náà tún
Akérèlé, ẹ mú ẹ kì í ẹranko bẹ́ẹ̀ lẹ́pọ̀ rẹ ni èmi.
Ṣé wọ́n ló fi rẹ òkè ń gbọ́ jẹ́ pé ẹranko ni ọ́ tẹ̀ sóò rẹ̀ ni ọ́ báyìí, ẹranko ni ọ́.
Ẹ wo bàbá, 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 ẹ ṣáà mọ̀ èmi, ẹ mọ̀ èmi kì máa ní ẹ mọ̀ pé mo gbọ́ kankan, ẹ mọ̀ pé gò mo gbọ́, mo gbọ́ kàn. Ṣé ní gbogbo ẹgbọ́n tá à ń bá àtàrẹ sọ̀rọ̀ àbí kí ló ń porúkọ ẹ̀ kò bá èmi o. Ẹ jẹ́ kí mi sáré wọnú ẹ̀ kí n sùn àdá sáàrin orí ẹ̀ kára sọ gba àárín orí ẹ̀ kọjá. Ẹ́.
Nǹkan tí mo fẹ́ nìyẹn, ẹ bá mi ṣe níbi.
Ara kí ni kí n fi wọ́n dá o? Ẹ tiẹ̀ kọ́ jókòó náà, ẹ jókòó náà.
Wọ́n ní ẹ jókòó.
Ẹ jẹ́ ká kọ́kọ́ jókòó náà.
Ẹ jókòó sílẹ̀.
À ń jókòó ní 5 minutes lọ́mí o.
Ẹ jẹ́ ká kọ́kọ́ jókòó náà. Ẹ jẹ́ ká wò kọ́ tó fẹ́ ṣe náà.
Ikọ̀ ó sọ̀rọ̀ ní ìsìn oṣù dorí ìgòkodò ogún yẹn ó fọ́gò tán ò mọ̀ yẹn gún mọ́. Kò sí wàhálà.
Èyí ni ń jẹ́ ikọ̀.
Ikọ̀ níjẹ́ òun ni mo ní ọba ń pa ọ́ ńlọ́pàá ó tì í báyìí.
Iwájú tèmi ìwọ ikọ̀, ìwọ ti ń lejú kokoko fọ́gò lẹ́ni iná ni o ti kàgbákò, àbí kí n tiẹ̀ ránkò, kí n ránkò.
Ọgbà ikọ̀ ní kò.
Kí n ránkò, kí n ránkò yẹ dàrú.
Má wọrí rẹ̀ bó ti dúró orí àgbò.
Tó dún bẹ́ẹ̀ ni àwọn ọmọ kàtà. Lẹ́yìn náà orí ẹ̀ dàrú. Àìmọ̀ṣẹ́ kọ́ ọmọ orogun ló mu ti ń torí bomi gbóná. Lémi lémi lórí ẹ̀ dàrú, orí ẹ̀ dàrú. Á dá fún yín láyé.
Láwọn ọmọ ìta tí mo kó wá lọ fọ́ létí ṣe báyìí. Sẹ́yìn ọ̀wá ọmọ ìta ṣe mọ́ ni.
Níwájú ta ni?
Ọmọ ìta ni wọ́n.
Akérèlé, aṣèwọ̀ fúnra rẹ̀ ò lé.
Ẹ bí mo sì ti lọ wá àwọn tó le, àwọn tó le náà ni ẹ tún rọ̀ lójú mi báyìí ní.
Ọ̀n lè ọ̀n tó.
Ọmọ tí mo fẹ́ kà sí.
Akérèlé o.
Ẹ ní sùn, má sọ̀rọ̀ bínú sí mi, dákun. Ọmọ pé sórí mi gan, ọmọ kú ayé ni mímì kan fi ń ṣiṣẹ́ sí mi.
Ọmọ kú ayé níwájú ta ni?
Irọ́, má bínú.
Akérèlé.
Irọ́, má.
Tó o mọ̀ pé njọ́ tí babaláwo bá pe ewúrẹ́ bọ́fá, Inú àgbàrá ẹ̀jẹ̀ báyìí lóbi máa ń sùn ni.
Ẹ má bèrè ọmọ tó ṣẹlẹ̀, Ọlọ́run gbọ́, mo rí lébọ̀ kò ní wíńdò.
Mo lè pe o máa lálẹ́ lẹ̀ títí dalẹ́.
Mo fà àwọn alálẹ̀ bẹ̀ ọ́, má jẹ́ lálẹ́ torí mo fẹ́ lálẹ́, dákun ṣàánú.
Ǹjẹ́ bàbá yóò jẹ́ gò ìgò táwọn tọ́gì rẹ̀ pa sílẹ̀ jẹ́ wọn jẹ́.
Wọ́n kí ló à ń pa náà tẹ oṣù tó ń dákun kí ẹ máa jẹ̀gò sọ́wọ́ jẹ́.
Èmi wọ́n ń pèlè sùbèlèké èṣù tapo sí kí n ríran wò.
Ó ní o máa jẹ́gò.
Ẹ jẹ́ mọ̀ bá àṣegò wa jẹ́ sàwámà, ẹ dákun, ẹ má jẹ́ ilé jẹ̀gò, ẹ dákun, ẹni ọba ti jẹ̀gò tiẹ̀ dá.
Mo lérò yín kó filẹ̀ mi.
Ó jẹ́ kí n ní kẹ́ ẹ lu wákàtí 10 bí kẹ́ ẹ tó kúrò.
Ṣé tó ní wọ́n ti gbéṣẹ́ fún ọ nísìnyí ló ń ṣèjọba ara rẹ̀?
Èmi náà láwọn oògùn tátàtà tí mo mọ́ lò, mo lè sọ́ dadìyẹ.
Èmi ọ̀rọ̀ mo ti gbọ́.
Ẹ jí, ẹ jí.
Wọ́n máa gbólú ẹ̀.
Ẹ dìde, ẹ dìde.
Fi sí wọn lẹ́nu.
Ẹ dìde. Ẹ dìde.
Ẹ wá, ẹ wá, ikọ̀ tó bá lọ máa ṣe ọ léṣe. Ikọ̀, ikọ̀.
Mọ̀rúfù àtàrí ọkùnrin méje mo gbé fún ọ.
Tẹ́ ẹ bá pé wá ẹ̀ ní pé lọ. Gómìnà gómìnà.
Ìyá kéré gbóhùn mi o, ìyá kéré gbóhùn mi, gbogbo ẹlẹ́yẹ mo ti bá múlẹ̀, ìyá kéré gbóhùn mi. Sàkẹ́mù mi,
Àníkẹ́
gbóhùn mi,
yéyé mo yí má dà mí. Àníkẹ́
gbóhùn mi. Káàbọ̀ ọkùnrin gbọ́n gbọ́n bíi jẹ. Ó tún mú un jẹ ọ̀ka yìí ọ̀ka yìí. Àmọ́ Mọ̀rúfù, bàbá béèrè béèrè bí ìbá ní dìjà. Igun mò ń wo wájú rẹ̀ yìí, ọtí àwọn àgbà àṣejẹ ló ti ń jẹ látàárọ̀, bọ́ ti ń jẹ lọ́ ń mú igun náà sí. Ṣé ò sí o? Nígbà tí èsè ìpolúwa rẹ̀ fẹ́ lọ jagun Mọdákẹ́kẹ́, àbí?
Ogun láyé, èèyàn tí ò jagun tó sì fẹ́ kẹ́mi rẹ̀ ó gùn, ó gbọ́dọ̀ ṣoògùn.
Ọ̀rọ̀ àgbà.
O mọ̀ pé ẹni tí ó bá jẹun gbọ̀ngbọ̀n láti ilẹ̀kùn gbọ̀ngbọ̀n Bẹ́ẹ̀ ó bá sì bẹ́sù jẹun, síbi rẹ̀ gbọ́dọ̀ gùn.
gbọ̀ngbọ̀n.
Black and white spoon
has to be long.
You want to eat the devil.
Wow.
You want to dine with the devil. Your spoon that's long.
Èyí tí ń bẹ bí àtàrà mo ti ń wò.
Wọ́n tẹ̀sùn, wọ́n tẹ̀sùn, wọ́n tẹ̀sùn. Ayé rẹ̀ ta sá, rẹ̀ kú sá.
Kí mo ṣe?
Awọ erin ni. Wòmí, àti bí èèyàn ò rọrùn. Àti bí èèyàn kò rọrùn.
Ní ètò já sí pé ẹni tó bá fẹ́ jẹ́yàn ó gbúdọ̀ jẹ́yàn.
Èmi ò rí báwọn. Ṣùgbọ́n àti jẹ́ èèyàn
kò rọrùn. Àti ìdábà wọn, mo gbà á gbọ́.
Bàbá yẹ ká já ní kí ẹ.
Kẹ́yìn tí ń bẹ lọ́wọ́ mi. Ó ti wà lọ́wọ́ mi ní ìsìn láti wọ 18 years.
18.
Àmọ́ àti jẹ́ ò rọrùn, wọn pé òróǹro ẹran ni máa ń rẹ́ sínú ẹ̀.
Òróǹro ẹran.
Ẹ̀rẹ̀ mọ̀ pé òróǹro rẹ̀ ó korò bí ìjókòó ni.
Ẹ wo wá lọ́ọ́ fún wa jẹ́nu gbogbo rẹ̀.
Bàbá, ẹ má máa greedy o, don't be greedy nígà. Ẹ fún wa lẹ́nu jẹ, àwa gan lè jẹran.
Lọ bukú, máa ń rẹ̀ bó ti kẹ̀. Is across the river. Nígbà tó ẹ̀kọ́ ṣe sọ́jú fún ló bukú. Kò sì sí ohun tó mọ̀.
Èmi? Kò sí tó mọ̀.
Kí ló mọ̀?
Ah, èmi tí mo kọ òye ń kà kà kà, òye ń kà, òye ń kà, yé máa gbùgbà bí kà, yé pa ó tún gbalẹ̀ sàgọ́ kà, yé pa mú gán nìyẹn lágọ̀ọ́ kà, òye ń kà.
Kàmọ́ kàmọ́.
Sá.
Àsìkò tá a wà yìí.
Ẹ.
Àsìkò tá a ṣe kà.
A máa ṣe ká, òye ká pọ̀ nù ayé o. Ah.
Akéde ló sọ̀rọ̀ ẹ̀dọ̀ yìí kà mọ́ wa lọ́wọ́. Tó dẹ̀ mọ̀ pé ayé ò ní mọ́tò ṣùgbọ́n ayé ní kà.
Yes. Ẹ máa jẹ́ bọ̀.
Ẹ ń gbé gbogbo rẹ̀ tí wọ́n fẹ́ jẹ́nu rẹ̀ ni.
Ohun mi jẹun yọ mi lẹ́nu. Táyé lè. Sọlọ fẹ́ bá sọlọ fẹ́ wọ́n yà kọ́ jáde náà àti èrè lè. Bàbá yẹ kọ́ mi lè jáde sẹ́.
Ayi ojú inú kámọ́.
Ẹranko wọn ní ojoko.
Orí ẹ yí ọ lọ. Bàbá yẹ kọ́ mi lè jáde sẹ́ mi gbà sẹ́. Wo ni gbogbo eré gan.
Adébímpé.
Lọ́wọ́ apá àti já ìjẹ́ yìí.
Lóru yìí, kí ló wá ṣe? Kí ló wá mú?
Hi, Morpho.
Hello, Adébímpé.
Mo wá láti wá sọ fún yín pé mo ti gbọ́, mo dẹ̀ ti gbà láti fẹ́. I mean, kí a jọ máa fẹ́ra wa.
O fẹ́ ṣayá èmi Mọ̀rúfù Àtàrí?
Yes, ká jọ máa fẹ́ra wa.
Ah! Ah! Ah!
Mọ̀rúfù.
Kamaru.
Sir.
Ṣùgbọ́n tó mọ̀ yìí sọ.
Ah, today is a holiday. Thank God today is a holiday.
Yókè, yókè, yókè.
Thank God today is a holiday. Holiday. Today is a holiday.
Holiday.
I must celebrate ní gbogbo bar to bar.
Yẹ ẹnu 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 ṣẹ́rọ̀gùn yìí mi ò jẹ́ mọ́ lẹ́nu.
Bàbá, kí ló ṣẹlẹ̀?
Holiday tó sọ yín gangan la fẹ́ ṣe.
Today is a holiday.
Holiday.
A máa jayé gbogbo bar to bar.
Gbèsè, gbèsè,
Ah, thank God today is a holiday. Holiday.
Holiday.
Today is a holiday.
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 Today is a holiday.
Holiday.
A máa jayé gbogbo bar to bar. Today is a holiday. A máa ṣayé pa ní bar. It's a holiday. It's a holiday. Guys, it's a holiday. It's a holiday. It's a holiday. A máa ṣayé pa everywhere. It's a holiday. A máa wọ bar to bar. It's a holiday. A máa lọ bar. A máa mú bá gbẹ. A máa wọ bar. A máa mú bá gbẹ o.
Ẹwẹ.
Baba, a fẹ́ mú bá gbẹ.
Bàbá bàbá ewo wèrè.
Baba mi máa bẹ̀rẹ̀ sí mọ́ ògùn.
Kamaru, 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 ogun yìí mi ò gbé mọ́. Ṣé ó dọ̀la kẹ́ni kankan ní máa wọlé lọ.
Baba, èmi lọ.
Ó di ọ̀la kílẹ̀ tó mọ́. Débi pé díyàwó tí a ń lé yìí.
Mo ṣe.
Kámọ́.
Baba o, it's a holiday.
Débi pé ti díyàwó tí a ń lé yìí.
Ah, it's a holiday.
Bàbá, ní sùúrù, olóbùkún, ní sùúrù. Ṣé wèrè ni ó ní?
Ìyẹn ò ní kí n gbọ́ gògóró mi lè má ja wèrè o.
Débi pé dàyà Mọ̀rúfù lójú yín.
Bàbá, mo kí yín o.
Kí ló tún kù tẹ́ sọ?
Mo kí yín o.
Ẹ ǹlẹ́ o.
Mo dọkọ alákà ńlẹ̀ yìí.
Ẹ ǹlẹ́ o.
Èmi àná alákà.
Actually, nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo wò pé à ṣé ó wá yẹ kó jẹ́ pé ẹ̀yin ni ẹ ṣerú nǹkan báyìí? Ìgbà tí mo rí, mo ní kò possible pé ẹ lè ṣe bẹ́ẹ̀. Ẹ ṣe wá sí mọ́ lọlé ọkọ táwọn ò ní mọ̀. Ẹ gba ṣú, ẹ gba gbogbo ẹ̀, ìrèké, àádùn, gbogbo ẹ̀ sì wá dá jẹ tán, àti ẹ̀ wá gbọ́ nǹkan kan.
Ó lọ léèwé, ibi tí wọ́n rán ẹ lọ tó wá dé, mo wá wò pé ah ah, Mọ̀rúfù, Mọ̀rúfù, ah, ṣé ìwọ náà rí bígbà tí èèyàn bá.
Kí ló ṣe Mọ̀rúfù? Kí ló ṣe Mọ̀rúfù?
Lórí ọ̀dọ̀ ẹ jọ̀ọ́, Akérèlé ló gba gbogbo owó lọ́wọ́ mi, mo ti sanwó sọ̀yí fún tipẹ́.
Hello, hello, màá gbọ́n tí mò ń sọ fún ọ. Tí bá tún rí ètò gbé igbá wèrè kan, igbá òfò kan sí títì, wàá mọ̀ pé olórí ọ̀dọ̀ tèmi for a reason ni o.
Bó ṣe máa jẹ́.
Ẹ ọmọ ẹ jẹ́ ọmọ lọ́jọ́ tó bá tó bẹ́ẹ̀ pátẹ́, tó bá fi lè pàtẹ́.
Kàmó kàmó transaction ti jókòó. Balẹ̀ o balẹ̀ o, Mọ̀rúfù wà ní ìtòsí o. Today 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 is a holiday. Mami pàdé bíi pé you no fit relate o. Everybody súnmọ́ bí ẹ máa ríran wò. Everybody súnmọ́ bí ẹ máa ríran wò. Gangan. Mọ̀rúfù àtàrẹ, àrèbí pé ọmọ rẹ̀. Èrègélé o, èrègélé. Ọmọ alága. Mọ̀rúfù àtàrẹ, àrèbí pé ọmọ rẹ̀. Èrègélé o, èrègélé o. Well, it's lonely at the top. Táwa ó yá ṣé kí n sọ̀rọ̀. Màrúfù pápá no be bọ́lọ̀. Lábúlé wa ni wà á ti kọ́gbọ́n. Kẹ̀kẹ́ kọ́mọdébù kẹ̀kẹ́ gbé mi lọ ṣé mi lọ́wọ́ ni ṣé mi jẹ́jẹ́. Kọ́mọdébù kẹ̀kẹ́ kọ́mọdébù kẹ̀kẹ́ gbé mi lọ ṣé mi lọ́wọ́ ni.